Dásọ́lá ọmọ Àṣàkún, ọmọ ọlọ́fàmọ̀jọ, ọmọ abiṣujú kọ. Láti ọjọ́ tí o ti délé ayé, o ò lóyún àárọ̀ dalẹ́ rí.
Gbogbo test tá a carry out ó show pé you guys are medically okay.
Ìgbọràn sàn ju ẹbọ ríru lọ, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò.
Báwo lẹ ṣe ṣe tí madam ṣe ní miscarriage?
Don't worry. Kò lè yé yín.
Elédùn àkọmọmọ látòdì ọ̀run, ọ̀kan ṣoṣo sì ní pẹ̀lú.
Madam, don't you think you're sounding so desperate?
I am desperate.
Dábàá rọmọ bí màá lọ adopt ni.
I want my own child too.
Ṣé ẹ̀ṣẹ̀ ni kí n máa sọ fún wípé mo fẹ́ gbé ọmọ ọmọ mi jó kó dá mi lóhùn?
Tógun mọ́rùn ní pẹ̀lú àǹtí tógun mọ́rùn bá ti lù tí ní ìbàdí ní pẹ̀lú kọ́tà àwọn ẹ̀yà yóò ga mi ti bàjẹ́.
Kèdénù yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà jẹ̀búráwọ̀ olùgbẹ́bẹ̀. 28 million kò tó ọmọ.
But you're so desperate.
Ẹ má bínú, ọkú, ẹ jọ lẹ́kẹ́ ọwọ́ yín yẹn, ibo lẹ ti rí?
Showing next on Areago TV. This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.